Fàṣọ Kùránì kíkà, èèyàn máa kà á ní gẹ́gẹ́ bí tí a sọ̀kalẹ̀ fóun, tí ó máa yọ tiẹ̀ ń bẹ̀, tí ó dẹ̀ máa bẹ̀ ń bẹ̀. Àti mú instance wa, ẹrú Ọlọ́run ọba ní kánsà lóní ní Mamlaka Saudi. Wọ́n ti sọ fún wọ́n ní èyí tó ṣẹ́kù yìí ó wọ́n títí dìgbà báyìí yóò jáde láyé. Ǹgbọ́ sọ fún bàbá rẹ̀, bàbá rẹ̀ nítọ̀ èyí tó ṣẹ́kù tí wọ́n sọ fún ọ̀hún, ọ̀yá máa fi ṣọ̀pọ̀lọpọ̀ istikfar, kọba adẹ́dà fi pa ẹ̀ṣẹ̀ tó ti ṣe sẹ́yìn rẹ̀, kọba ọ̀tún ti wájú sí. Ọwá ń ka Al-Qur'an, ọwá débi àyà yasalunaka anil jibal, rẹ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, wọ́n ń bẹ ọ́ léèrè lórí ọ̀rọ̀ lórí àpáta. Àìpé kọ̀sápáta ń bí àwọn àpáta ọlọ wood ọlọ tìámà, àwọn àpáta pàǹpàpàǹpà. Kí lọ́ba adẹ́dà wá sọ? Ó ní kó rẹ Muhammad sallallahu alaihi wasallam sọ fún wọn, yansifuha rabbi nasfa, bó ṣe tóbi tóun ọba mi ọ̀fàtù lọ́wọ́ kan, wọ̀yẹ̀dẹ̀rú àkọ́ àǹsọ̀fsọ́fà, yóò wà lẹ́wù rẹ̀, yóò gbọ́n bí èlùbọ́, bí kò ní sí ti ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ̀rú Ọlọ́run ọba wa ní ìwọ ọba mi tó lè ṣe léyìí sí àti mú àrùn tí ń ṣe mí kúrò ní ọ̀wà ní ọ lára. La ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamd, yuhyi wa yumiitu wa huwa ala kulli shay'in qadir. Kò ṣe mẹ́wàá, kò fíìlì mọ́, kò ní fíìlì yẹn mọ́. Ńgbà alẹ́ mọ́, ó ní òun fíìlì bákan lára, òun ò ní fíìlì yẹn mọ́. Wọ́n bá chẹ́kẹ̀ ò, wọ́n láwọn náà ò rí nǹkan kan mọ́. Ọ̀dà Èkó ń bí ní àwọn ẹ̀yà lásán látò ọ̀rẹ́ tó lágbára gan, ó wá bọ́ sí kómà. Ìgbà tí ó tají báyìí pẹ̀lú ìnira, ó ní ọba mi, kí ní ń ṣe mí tó lè bá mú kú? Ìnira ikọ̀ tó bá jagbára rẹ lọ, kúkú pè mí sọ́dọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé kò jagbára rẹ lọ, torí pé kí ni? La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àfi pọ́nrán tí a dìde, olóhun òfin nǹkan kan mọ́. Kí ló ṣẹlẹ̀? Ó ti lọ. Kí ló fà á? Torí condition tó wà, condition tí ó ní ìdí ìmánu ni, ó dẹ̀ ti ṣe. Ó wá fi ṣe kí ni? Ó fi képe ọba adẹ́dà. Ọba adẹ́dà síwẹ̀, ọba tó jẹ́ pé èyàn képe kọ́ mọ́ dáyàn lóhùn, kódà bó jẹ́ kèfèrí. Ló fi jẹ́ pé èyí tó kú akú yìí, ká kún fún pípé rẹ̀, bíbẹ̀ lórí ìrun, lórí ọ̀rọ̀, ní sùjádà wa, kábẹ̀. Gbogbo bó bá ṣe nira tó, kọ́lọ̀ mọ́jẹ̀ tí wọ́n nira ń bẹ̀, kó jẹ́ tí wọ́n dẹrùn ń bẹ̀, kó jẹ́ àtàn rẹ̀, kọ́mọ́gbà síláàmù wa lọ́wọ́ wa, kó jẹ́ àrí fi jábọ̀. A máa bẹ̀ ní gbogbo ìgbà, ó pàtàkì. Mùsùlùmí máa sádi Ọlọ́run ọba ní gbogbo ìgbà ni. Bọ́ ọba ṣe sádi sí, bẹ́ẹ̀ ni ó ṣe jọ ọ́ lójú sí. Kọba adẹ́dà mọ́sà jẹ́ alẹ́ sádi, kọ́ mọ́sà jọ á lójú.